Ìfẹ́ Ọlọ́run máa yà gbé ọ̀gá fún àǹfààní lẹ́ẹ̀kan sí o. Àgbẹ̀ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí ìwọ Ọlọ́run fún wa ní àárọ̀ yìí. A gbé ọ̀gá fún orúkọ tuntun orúkọ fún oore ọ̀fẹ́ ṣe ìdáǹdè tó rí Jésù. Olúwa gbọpẹ́ wa. Wọ́n tó pọ̀ nípa tagbára wọ́n tá fi gbogbo ọpẹ́ fún. Ó tún ní gbogbo yìí. Wọ́n lágbègà ní àárọ̀ yìí. Wọ́n láyé lógo fún tó ń ṣe. Ẹnu Ísírẹ́lì, Jésù gba ọpẹ́. Olúwa gbà yìí, Olúwa gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa tagbára wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n lágbègà fún oore ọ̀fẹ́ àtàánú ńlá ìdarígbà. Jésù gbọpẹ́. Olúwa nawọ́ agbára ńlá. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀. Nawọ́ ìdáǹdè rẹ̀ bàbá. Jẹ́ kí orúkọ rẹ̀ kó gbéga. Ní ìparí gbogbo á yìn ọ́. Ní ìparí gbogbo á fọpẹ́ fún ọ. Láì lórúkọ Jésù. Olúwa tó olùgbàlà wa. Àmín. Olúwa jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá tí Ọlọ́run ṣe, fún àánú tó yọ̀n lórí ayé wa. Ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ tó dájú. Ká dúpẹ́ fún orúkọ tó a ní èyí tó ju gbogbo orúkọ lọ. Ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbà tó pè wá sí ìmọ́lẹ̀, èyí tó fún wa lórí ọ̀fẹ́ yìí láti mọ̀ ọ́n. Ká dúpẹ́ fún àánú tí a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. I want us to begin to appreciate Him for grace of His love, for grace of His goodness, and for grace of His mercy. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun, Ọlọ́run mi ò mọ̀ ṣe é, ẹlẹ́dàá mọ̀ ṣe ọ́. Ìwọ tó pa mí mọ́, ìwọ tó kó mi yọ lọ́wọ́ gbogbo. Mẹ́ka dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Ọlọ́run ó ṣe. Olùgbàlà ó mọ̀ ṣe, àgbàlagbà tó ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Let's begin to thank Him. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Torí pé ó ṣeun. Torí pé àánú rẹ̀ dó láéláé. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Olódùmarè torí pé ó ṣeun. Torí àánú rẹ̀ dó láéláé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà, ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹkún. Ọlọ́run tó gbà ọ́ lọ́wọ́ òṣì. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Olúwa máa ṣeun. Ẹlẹ́dàá mi ó ṣeun. Ẹlẹ́dàá mi mo yìn ọ́. Ẹlẹ́dàá mi mo fọpẹ́ fún. Ẹlẹ́dàá mi mo fìyìn fún. Jésù a gbé ọ ga. Jésù, a yìn ọ́ fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún àánú. A yìn ọ́ fún ìgbàlà rẹ̀. A yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ̀. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ṣe. Ibi tó báyé rẹ̀ dé, ibi tó ń báyé rẹ̀ lọ. Let's thank him. Let's give that praise to him. Let's give that honor to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ ní àlàáfíà. Ọba tó jẹ́ kí àlàáfíà rẹ̀ sọnù. Ẹni mọ Ísírẹ́lì, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ la fi gbogbo ògo yìí fún. Ìwọ ló ní gbogbo ọpẹ́ yìí. Ìwọ ló ní gbogbo ìyìn. Ìwọ ló ní gbogbo ògo. Gbogbo ọlá ó jẹ́ tìwọ Jésù. Gbogbo ìyìn la fi fún ọ. Torí pé o jẹ́ Ọlọ́run fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ìyìn fún wa, ọba tó jẹ́ ibi ìsádi fún wa, ọba tó jẹ́ ibi ògo fún wa, ọba tó jẹ́ ibi ẹwà fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tá a gbẹ́kẹ̀lé pé Jésù mà ṣeun. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá. Dúpẹ́ Ọlọ́run fún àánú ńlá. Dúpẹ́ fún Ọlọ́run fún oore gbogbo. Oore gbogbo ní ìgbà gbogbo ní ọjọ́ gbogbo. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fún wa. Ó mà ṣeun. Jésù ṣe. Ọlọ́run mi ò ṣe o.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Ọlọ́run mi ò mà ṣe. Jésù mà ṣe o. Ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọba tí ò jẹ́ ojú ìbọn tì ọ́. Ọba tí ò jẹ́ káyé gbé ìbọn Ọlọ́run wa dà. Ọba tó gbà wá. Èyí tó gbà wá lọ́wọ́ ẹkún. Èyí tó gbà wá lọ́wọ́ òṣì. Ẹlẹ́rù ni a yìn ọ́. Láti tán bàbá. A ọpẹ́ fún ọ. Jésù mi ò mà ṣeun. Jésù mi ò gbé ọ̀gá. Jésù mi a yìn ọ́. A yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́ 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 lọ́wọ́. A yìn ọ́ fún ohun tó ń ṣe nínú ayé wa. A yìn ọ́ fún ohun tó ń ṣe, ọba ìgbàlà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o. Ẹ ká dúpẹ́ fún àánú yìí o. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun yìí o. Ẹ ká dúpẹ́ fún orúkọ rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ògo rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ẹwà rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ẹ o àárọ̀ yìí. Ọba tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Ọba tí ò jẹ́ ìmọ́lẹ̀ rẹ̀ kó di òkùnkùn. Ọba tí ò jẹ́ ó sọnù. Jésù ṣe. Olùgbàlà ó ṣe, olùgbàlà ó ṣe. Olùgbàlà ó mà ṣe, olùgbàlà ó ṣe. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á yìn ọ́. Jésù á yìn ọ́ lógo. Jésù á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ ká fi gbogbo ògo fún Ọlọ́run náà láàárọ̀ yìí. Ó ní ká wá síwájú pẹ̀lú ọpẹ́ ni. Ó ní ká wá pẹ̀lú ká wájú òun. Wá pẹ̀lú ìyìn ni. Ó fẹ́ ká mọ oore tó ṣe fún wa. Ká mọ àánú tá a rí gbà. Ká wo oore ọ̀fẹ́ tá a rí. Mo ní Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run lágbára sá, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o. Ìyìn la mú wá, ọpẹ́ la mú wá fún ọ bàbá. Òṣùbà rẹ̀ máa rè o. Lórí ọmọ. Òṣùbà rẹ̀ máa rè o. Lórí àyàṣẹ́, lórí ọkọ Olódùmarè. Òṣùbà rẹ̀ máa rè lórí ayé wa o. Òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run tó lágbára sá, òṣùbà. Òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o. Dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Wọ́n tó mú ọ la oṣù yìí já. Oṣù yìí tí ń parí lọ nìyẹn. Oore ọ̀fẹ́ tó dájú fún wa àánú tá gbà.
Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò àrí sínú rẹ̀. Èyí ní ó kù ọjọ́ kan kí oṣù náà parí. Ọba tó jẹ́ ààbò fún wa, ọba tó jẹ́ àjẹsù. Ẹ bá mi gbéga o. Ẹ bá wa yìn bàbá. Oníṣẹ́ ìyanu ní o. Àwa má rí di o, Ọlọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Alágbára gíga o, olórí ọ̀fẹ́. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ní o. Àwa má rí di o, lọ́lọ́run wa. Èsì oṣó Olódùmarè. Abániṣe ó bá ọ ṣe. Bóyá óyá óyá ọpẹ́ rẹ dà. Bóyá óyá ìyìn rẹ dà. Kò ṣe kábíyèsí. Kò ṣe Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n fi jí ẹ bóra. Owó Olúwa láàánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá wa sí. Gbogbo ìyọlá tó yẹ ọ́, Jèhófà. Kò ṣe Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀ ènìyàn ló ti kú tó ti fi ilẹ̀ bóra. Owó Olúwa láàánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá wa sí. Gbogbo ìyọlá tó yẹ ọ́, Jèhófà. Kábíyèsí ọba gbogbo ayé. Kábíyèsí bàbá ẹ ṣé gan-an. Kábíyèsí o, ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan-an. Ó tún jí wa láàárọ̀ yìí. Bàbá gbogbo ayé. Ó pèsè. Bàbá ẹ ṣé gan-an. Kábíyèsí ọba gbogbo ayé. Ó alákòóso gbogbo. Bàbá ẹ ṣé gan-an. Kábíyèsí ọba gbogbo ayé. Kábíyèsí wa o. Bàbá ẹ ṣé gan-an. Kábíyèsí ọba gbogbo ayé. Ọwọ́ rẹ̀ dà. Bóyá dúpẹ́ bàbá ẹ ṣé gan-an. Ọba tó tóbi. Ọba gbogbo ayé. Ṣé Olódùmarè bàbá mi? Bàbá ẹ ṣé gan-an. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé. Kábíyèsí ọba gbogbo ọpẹ́ rẹ̀ dà. Níwájú Olúwa. Bàbá ẹ ṣé gan-an. Adúpẹ́ àrọ́wọ́ rẹ bàbá mímọ́. Ọba gbogbo ayé. Lórí aya o, lórí ọmọ, bàbá ẹ ṣé gan-an. Lórí ọkọ o, lórí ẹbí, ọba gbogbo ayé. Lórí ayé wa sá. Bàbá ẹ ṣé gan-an. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan-an. Dúpẹ́ Ọlọ́run ọba tó gbà ọ́, ọba tó dúdú tì ọ́, kábíyèsí ńlá, Ọlọ́run tó jẹ́ Ọlọ́run fún wa, ibi ìsàlẹ̀ agbára wa, ọba tó ju ìmọ̀ ayé lọ, olórí ọ̀fẹ́, aláàánú wa. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe yìí, wọ́n fún ọba tó ń bá wa tò ó, Ọba tí òjò dàrú. Báyé ṣe rò, Ọlọ́run òjò rí bẹ́ẹ̀ o. Bí wọ́n ti gbèrò rẹ̀, Ọlọ́run fún wọn ṣe. Ìdí dáfi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni fún ibi tó bá yé wa dé, ibi tó sì bá yé wa lọ. Let's lift up our voice before him and give down to the King. Ẹ ká gbóhùn wa sókè, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ẹlẹ́dàá mi, mo fi ọpẹ́ fún. Ẹlẹ́dàá mi, mo fi fún. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó ń jẹ́ kó ń sọ̀rọ̀ ààrẹ dé mímọ̀ fún mi ní àyè. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó ń jẹ́ kí ọlá Ọlọ́run bú jáde. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó ń jẹ́ kí ògo rẹ di mímọ̀ fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì. Owó àánú tó ju àánú lọ fáwọn lórí ayé mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ẹni mọ Ísírẹ́lì, ṣàánú fún mi. Ẹni mọ Ísírẹ́lì, ṣàánú fún ayé mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Bí kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì. Gbogbo àṣírí gbogbo. Gbogbo àṣírí èyí tó ń jẹ́ kí ògo Ọlọ́run bí jáde. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, dáríjì mí. Olúwa, wo ẹ̀ṣẹ̀ mi. Olúwa, wo ẹ̀ṣẹ̀ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wo ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù, wo ẹ̀ṣẹ̀ mi. Wẹ ilé mi, wẹ ọkàn mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Somebody lift your voice and pray to God that the blood of Jesus Christ to wash you. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Jẹ́ láàánú gbà, ṣàánú fún mi. Wẹ̀ ẹ̀ṣẹ̀ mi, wẹ̀ ọkàn mi. Let's pray, let's ask the Lord. Bí kí Ọlọ́run kó wẹ̀ ẹ̀ṣẹ̀ wa, kó wẹ̀ ọkàn wa. Olúwa, wẹ̀ ẹ̀ṣẹ̀ mi, wẹ̀ ọkàn mi. Jẹ́ n rí ìdáríjì rẹ gbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ìdáríjì gbà. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ask the Lord to have mercy. Ṣàánú fún ayé mi. Ayé mi béèrè fún àánú ìwọ Ọlọ́run. Ayé ọmọ mi béèrè fún. Jẹ́ n rí àánú rẹ, bàbá. Ìwọ oore ọ̀fẹ́, tọ̀ mí wá. Ìwọ oore ọ̀fẹ́ ńlá, wá ayé mi rí. Wá ọkàn mi rí. Wá iṣẹ́ mi rí. Wá mi rí. Dá mi padà sọ́dọ̀ rẹ, bàbá. Fi àánú wá ọkàn mi rí lónìí. Dá mi padà sí ọ̀dọ̀ rẹ. Sọ mí di èèyàn tí gbogbo ìṣe rárá nínú ayé mi. Gbogbo ìṣe rárá nínú ọkàn mi, bàbá. Ẹ̀ mọ́ mú kúrò. Gbogbo ọkàn òkúta, fọ́. Fún mi ní ọkàn ẹran. Give me the heart of flesh in the name of Jesus. The heart of flesh that will submit to your word, that will submit to your will, that will obey the voice of you. Yẹ fún mi ní ọkàn tí ó tẹríba fún ọ. Fún mi ní ọkàn tí ó ṣèfẹ́ rẹ. Ẹ pe orúkọ Jésù. Fún mi ní ọkàn tí ó tẹríba fún ọ. Ẹ ò fún mi ní ọkàn tí ó tẹríba fún ọ. Pray, pray, ask the Lord. Ẹ pe orúkọ ọkàn tí ó tẹríba fún Ọlọ́run. Ọkàn tí ó ṣèfẹ́ rẹ̀ sẹ́. Jésù ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fún mi lọ́kàn ọpẹ́ sí ọ. Fún mi lọ́kàn ayé mi, ayé mi lógo. Fún mi lọ́kàn ọpẹ́. Fún mi lọ́kàn, fún mi lọ́kàn ọpẹ́.
Ìwọ ọkàn tuntun wọnú ayé mi. Ìwọ ẹ̀mí tuntun wọnú ọkàn mi wá. Ìwọ ọkàn tuntun wọnú ayé ọmọ mi. Ìwọ ẹ̀mí tuntun wọnú ilé mi. Ìwọ ẹ̀mí tuntun wọnú iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní ọkàn sí ìwọ Ọlọ́run. Ọkàn tí ń tẹríba. Ọkàn tí ń ṣèfẹ́ ìwọ Ọlọ́run. Ọkàn tí ń rìn déédéé. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, lanu gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, fún mi ní ọkàn tí ń tẹríba. Ọkàn tí ń ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run. Can we lift our voice to God? Can we cry to Jehovah God? Olúwa, fún mi ní ọkàn tiẹ̀ àti ìwọ Ọlọ́run. Ọkàn tí ń tẹríba fún ọ. Ọkàn tí ń ṣe ìfẹ́ rẹ, bàbá. Ọlọ́run, lanu gbàdúrà. Olúwa, fún mi ọkàn tiẹ̀. Makoria asadelia. Mainda urusatalia. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní ọkàn tó tẹríba. Olúwa, fún mi ní ọkàn tó ṣèfẹ́ ìwọ Ọlọ́run. Olúwa, fún mi ní ọkàn tiẹ̀. Give me the heart of you. Give me the mind of you. The heart that submit your will, that submit your word, that love you, that cares about the things of your God. Somebody pray that prayer. Olúwa, fún mi ní ọkàn tiẹ̀. Father, give me that heart of you. In the name of Jesus. Give me the mind of you. Somebody pray that prayer. Olúwa, fún mi ní ọkàn rẹ̀. Olúwa, fún mi ní ọkàn rẹ̀. Ọkàn tó tẹríba fún ọ. Ọkàn tó ṣe ìfẹ́ ìwọ Jésù. Ọlọ́run, lanu gbàdúrà. Ọkàn tó tẹríba fún ọ̀rọ̀ rẹ̀. Father, Makuso Toliama Azidawa. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fún mi ní ọkàn rẹ̀. The heart that submit your will. The heart that submit your love. The heart that submit your heart. In the name of Jesus. Olúwa, fún mi ní ọkàn rẹ, bàbá. Ọkàn tó tẹríba fún ọ. Ọkàn tó ṣèfẹ́ rẹ, bàbá. Fún mi ní ọkàn ọpẹ́. Olúwa, fún mi ní ọkàn ọpẹ́ látòní lọ. Ọkàn ọpẹ́ nínú ilé mi, lórí ọ̀nà mi. Olúwa, fún mi ní ọkàn ọpẹ́. The heart of thanksgiving. The heart of worship. The heart of submissive. The heart of obedience to God. The heart of love. Very heart has a lot to give you. Break the stony heart. Break the stony heart. Give me the heart of flesh. Break the stony heart. Give me the heart of flesh. In Jesus' name, our Lord, we bless the Lord. I look unto you, Father, visit me this morning. Olúwa, bẹ̀ ayé mi wò. Olúwa, bẹ̀ orísun ìkorò mi wò lónìí. Kàbáàlì Masaida. Ó ní ìtànná Jẹ́ríkò dára. Ó ní ṣùgbọ́n omi ṣá, omi korò, ilẹ̀ ṣá, omi korò, ilẹ̀ ṣá. Ó ní ìtànná rẹ̀ dá o. There's a beauty. Ṣùgbọ́n nǹkan kan sọ, ó sọ beauty yẹn dasán. Ọ̀pọ̀lọpọ̀ lè kàwé. Àìríṣẹ́ sọ, ó sọ certificate ẹ̀dẹ̀ nǹkan mi. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bẹ̀ mí wò. Bẹ̀ orísun ìkorò mi wò. Bẹ̀ orísun ìdààmú mi wò. Bẹ̀ orísun ẹ̀rù mi wò. Gbogbo tó ń jẹ ọ láyà, gbogbo tó ń bà ọ́ lẹ́rù, gbogbo ọ̀nà tó báwo máa ṣe ṣe o, báwo máa ṣe gbé gbà, ara mi èrè lè rí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, bẹ̀ orísun ayé mi wò, orísun ìkorò yẹn, orísun ìdààmú yẹn. Somebody pray. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run, bẹ̀ orísun ayé mi wò lónìí. Gbogbo ilẹ̀ tó ti ṣá, gbogbo omi tó korò, Olúwa, ṣàwòtán rẹ̀. Màkàlì Masáìlà, ṣàwòtán ayé mi, ṣàwòtán ayé ọmọ mi. Gbogbo ọkàn tó ṣàìsàn, gbogbo ayé tó ṣàìsàn, lè bárò ṣáìdà, ìbẹ̀wò ọ̀run, bàbá, lè bóró síta, ìbẹ̀wò ọ̀run, bàbá. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run kó bẹ̀ ọ̀nà yín wò lónìí. Ọlọ́run, lanu gbàdúrà. Ọ̀run, bẹ̀ ayé mi wò. Ẹ pe orúkọ Jésù. Kí Ọlọ́run kó bẹ̀ ọ̀nà gbogbo wò, kó bẹ̀ iṣẹ́ wò, kó bẹ̀ ayé gbogbo wò lórúkọ Jésù. Kọ́lọ́run kó ṣe ìbẹ̀wò ọ̀run ní orúkọ Jésù. Andaya bàbàbà ṣètàlí àwọn kó ṣàìdá. Ẹ pe orúkọ Jésù. Ẹ bèrè fún ìbẹ̀wò Ọlọ́run, ìbẹ̀wò tó mọ ohun gbogbo wá ní orúkọ Jésù, tó daṣọ àṣírí bò ọ́ lórúkọ Jésù. Ọ̀run, bẹ̀ ayé mi wò, Báyé ọmọ mi wò, bẹ ilé mi wò, bí ọ̀nà mi wò, bí aṣẹ́ mi wò. Ẹ pe orúkọ Jésù, ó bẹ orísun ìkorò yẹn wò. Gbogbo tó múnú ọkàn dùn, gbogbo tó máa yọ ẹni kàn, gbogbo tó jẹ́ kó kíyàn ṣe ohun tó yẹ kó ṣe láyé. Ọlọ́run bẹ orísun ìkorò wò. Gbogbo ilẹ̀ tó ti ṣá, gbogbo ilẹ̀ aṣálẹ̀ ní orúkọ Jésù tí ò mú ìṣòro wá láì gbogbo egun gbígbẹ ní orúkọ Jésù, èyí tó mú ayọ̀ wá ẹ̀ ń dàyà wá láàárọ̀ yìí. Olúwa bẹ orísun ayé mi wò. Olúwa bẹ orísun ìkorò mi wò ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀pọ̀ orúkọ, ó yá, jáde, jáde, gbogbo àjèjì ẹ̀mí èyí tó ń ṣiṣẹ́ kíṣẹ́ lórí ayé mi, gbogbo àjèjì ẹ̀mí. Arákùnrin, àjèjì ẹ̀mí gbowó. Èmi kẹ́mi gbé ayé ẹ̀ wọ̀, ó gbé ayé ẹ̀ wọ̀ sẹ́ kò sẹ́ tó kò ó jẹ́ tí ò ń gbé, tí ò ń gbé láàrin ẹbí ọkùnrin dáadáa nì. Ó gbalé lọ́wọ́ ẹ̀, ó gbọ̀nà lọ́wọ́ ẹ̀, ó gbẹbí lọ́wọ́ ẹ̀, ó wá aṣọ sí kolobo, ó tún wá sọ, ó tún wá gbà inú àárín àwọn òkú ní gbé ibi pé ó ń sùn sínú bòjì. Àgbà tí Ọlọ́run bá àjèjì ẹ̀mí ẹ̀ wí, ìgbà tí ó ní àwa pọ̀, ìgbà tí ó ní àwa pọ̀ ń bì, àwọn ṣàkóso ayé ẹni yìí, àwọn làwọn ń darí ayé ẹ̀. Ẹ wo, ṣùgbọ́n Ọlọ́run lé ẹ̀mí ẹ jáde inú ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Gbogbo àjèjì ẹ̀mí èyí tí ò jẹ́ kí n rí ayọ̀, gbogbo àjèjì ẹ̀mí èyí tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, gbogbo àjèjì ẹ̀mí èyí tó ń dí ògo ọmọ lọ́wọ́, gbogbo àjèjì ẹ̀mí èyí tí ò fẹ́ kó gbádùn ilé ọkọ, gbogbo àjèjì ẹ̀mí èyí tí ò fẹ́ kó rọ́wọ́ yọ, gbogbo àjèjì ẹ̀mí amú ìran sìn, amú ìran lẹ́rú ní orúkọ Jésù. Gbogbo àjèjì ẹ̀mí, every strange spirit, every strange power working in my life, in Barosotoyaba, every strange spirit, every strange power, ẹ pe orúkọ Jésù. Gbogbo àjèjì ẹ̀mí èyí tí ń ṣiṣẹ́ ìbàjẹ́, gbogbo àjèjì ẹ̀mí èyí tí ń dá ògo Ọlọ́run dúró nínú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ pòórá, ó yẹ pòórá, ẹ pòórá, ó yẹ pòórá. Mọ́lọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Gbogbo àjèjì ẹ̀mí, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ẹ pe orúkọ Jésù dáadáa. Those strange spirit, those strange power, imparosata, ní orúkọ Jésù. Gbogbo àjèjì ẹ̀mí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ jáde, ẹ fẹ́ ọ̀nà àmìlẹ̀. Ọlọ́run lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Mazúkè taliaba. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, gbogbo àjèjì ẹ̀mí ẹ kó fi iṣẹ́ rẹ lẹ̀, kó fi ayé ọmọ lẹ̀ o. Gbogbo àjèjì ẹ̀mí tó jẹ́ kí ayé ẹni rí ó yẹ kó rí, gbogbo àjèjì ẹ̀mí tí ń di ire lọ́wọ́, ètí lé ire dànù, ajínigbé o, abarijẹ́, gbogbo àjèjì ẹ̀mí yìí nínú àgọ́ ara, nínú ẹ̀jẹ̀, nínú omi ara ní, nínú iṣan ní, ní orúkọ Jésù, nínú èrò ọkàn ní Makai Masaida, gbogbo àjèjì ẹ̀mí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ẹ sọ fún jáde. Jìnnà rere, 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 jìnnà rere. Lórúkọ Jésù, gbogbo ìbànújẹ́, jìnnà rere. Óyá, óyá o, lórí ọmọ o, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ogun ayé, ẹ jìnnà sí wa, jìnnà rere. Àní ẹ jìnnà sí wa, jìnnà rere. Sọ fún Ọlọ́run, jìnnà.
Maurakabelia bosikeli amakotilia. Marusekeli amakorapate. Makoparusondolia makotolia makubiala. Óyá, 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 lórúkọ Jésù. Jìnnà rere. Jìnnà rere. Jìnnà rere. Lórúkọ Jésù. Jìnnà rere. Jìnnà rere. Jìnnà rere. Jìnnà rere. Jìnnà rere. Ó yá, gbogbo ẹ̀mí kẹ́mìí. Jìnnà rere. Lórúkọ Jésù. Ó yá, gbogbo àlejò ẹ̀mí. Jìnnà rere tó ń ṣiṣẹ́. Jìnnà rere tó ń dágbére délẹ̀. Jìnnà rere nínú ayé wa. Jìnnà rere. Ó yá, ó yá. Jìnnà rere. Jìnnà rere. Jìnnà rere. Jìnnà rere. Jìnnà rere. Jìnnà rere. Ẹ orúkọ tó àlejò jáde. Gbogbo tó fẹ́ yẹ sọ fún Ọlọ́run kó jáde. Ó ní, "Can two work together except they agree?" Mo ló ti fún wa àṣetì ráyè inú ilé mi. He say, "Can two work together?" Ó ti dákẹ́ tó. Ọlọ́run sọ fún mi, we don't have to agree with failure. Wọ́n máa ń fail níran mi ni, ó máa ń ṣẹlẹ̀ nínú ilé wa ní kò dán kó wá ṣẹlẹ̀ nínú ayé, kò ń ṣe kó wá ṣẹlẹ̀ nínú ayé tiẹ̀, kò yẹ kó ṣẹlẹ̀ nínú ayé tèmi, ẹ kò yẹ kó ṣẹlẹ̀ nínú ayé ọmọ yín, ẹ kò yẹ kó ṣẹlẹ̀ nínú ayé ọmọ wa. Ẹ sọ fún Jésù, Olúwa, gbogbo àjèjì ẹ̀mí, ẹ jáde. Ìwọ àjèjì ẹ̀mí ìran, ìwọ àjèjì tí ń bẹnu ìran, àjèjì ẹ̀mí amúnisìn, amúnilẹ́rù, ẹ o mi kò tó ó ṣẹlẹ̀ sí màmá, ó ṣẹlẹ̀ sọ́mọ, ó ṣẹlẹ̀ sí bàbá, ó ṣẹlẹ̀ sọ ẹ o, ẹ kó gbọ́dọ̀ tó wá ṣẹlẹ̀ sáyé tiẹ̀. Ẹ sọ fún Jésù, ìwọ àjèjì ẹ̀mí, ẹ jáde. Ìwọ jìnnà rí, gbogbo agbára ẹ jìnnà ní orúkọ Jésù. Gbogbo ètekéte, ẹ jìnnà nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run lánàá, gbàdúrà. Maziko toria makada. Sọ fún Ọlọ́run alààyè, gbogbo ẹ̀mí kẹ́mi yẹn, gbogbo àjèjì ẹ̀mí yẹn, ní orúkọ Jésù, gbogbo agbára yẹn, ó dá kó gbọ́ ọ̀rọ̀ Olúwa kó jáde. Ó dá kí gbogbo ẹ̀mí kẹ́mi yẹn kó gbọ́ ọ̀rọ̀ Olúwa kó jáde. Gbogbo àlejò abanláyọ̀jẹ́, gbogbo àlejò èyí tí ò fẹ́ kí yẹn débi ilẹ̀ ìlérí, èyí tí ò fẹ́ kí ilẹ̀ ìlérí kí yẹn wọnú ìmúṣẹ lọ, gbogbo àlejò adínlọ́wọ́, asọ̀rọ̀dòfónú ayé ẹni, ẹ jìnnà. Leave my life. Ojúmọ́ ti mọ́, ó dá kí ojúmọ́ rẹ mọ́ bá ọ, ó dá kí ojúmọ́ ayọ̀ rẹ mọ́ bá ọ, ó dá kí ayọ̀ rẹ dé, ó dá kí ìyanu rẹ ṣẹlẹ̀. Ẹ fi orúkọ Jésù, jìnnà nú ayé mi, jìnnà nú ayé ọmọ mi, jìnnà nú ilé mi. Ẹ fi orúkọ Jésù. Mayidada kò láǹgbà ń sàyà lè brendo ṣìkẹlẹ bagando yamanta lè sondo yamakushentelia bagondo yamakusayaba mẹ́kọ́líà. Gbogbo ẹ̀mí kẹ́mi ẹ̀ kó jìnnà, gbogbo agbákágbá ẹ̀ kó jìnnà, gbogbo ètekéte ẹ̀ kó jìnnà, gbogbo ọ̀rọ̀kọ̀rọ̀ ẹ̀ kó jìnnà, gbogbo agbákágbá kó jìnnà ní orúkọ Jésù, kó jìnnà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbogbo ohun yẹn, mo rí orúkọ yín, mo ṣe wò yín yẹn, ṣùgbọ́n torí pé mo kò lè pé mo orúkọ yín nìkan, mo lajú, mo akọ gbogbo ìnira nú ayé ẹni kẹ́ni ẹ lè ṣàmì dáadáa. Orúkọ yín bẹ̀rẹ̀ láti F A náà wà mọ́. Gbogbo ìnira nínú ayé ẹni, lórúkọ Jésù, kó parẹ́ pátápátá. Ẹ ṣàmì dáadáa. Ẹ gbé ẹni mọ̀ bẹ́ẹ̀ yẹn mọ̀ kí ẹ̀yin mọ̀ bá wí. Gbogbo ìnira nínú ayé ẹni, lórúkọ Jésù, kó parẹ́ pátápátá. Gbogbo tó ní ayé ẹni lára kó parẹ́ pátápátá. Gbogbo tó ní ayé ẹni lára kó parẹ́ pátápátá. Gbogbo tó ní ọ̀nà ẹni lára kó parẹ́ pátápátá. Gbogbo tó ní ògo lára kó parẹ́ pátápátá. Gbogbo aninilára nínú ayé ẹni kó parẹ́ pátápátá. Gbogbo aninilára nínú ayé ẹni, gbogbo aninilára ní ọ̀nà ẹni kó parẹ́. Gbogbo tí ìnira tí ń ṣe nínú ayé ẹni kó parẹ́. Nínú ayé yín kó parẹ́. Ìnira yẹn kó parẹ́ lónìí o. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Is that not the word of God that told us in Psalm 2? He said, "Ask of me, I shall give you the hidden for thy inheritance and the utmost part of the earth for thy possession." He said, "Thou shalt break them with a rod of iron." Ó fi ọ̀pá irin, ó fi fọ́ wọn tútú. Ó fi fọ́ wọn tútú. And thou shalt dash them in pieces like a potter vessel. Ó fọ́ wọn ká. Lórí ẹ̀pọ̀ orúkọ Jésù, ó fún wọn ní ọ̀pá irin, a rod of iron, and thou shalt dash them in pieces. Ó fọ́ wọn pátá. Ẹ̀pọ̀ orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn parẹ́ nínú ayé mi. Gbogbo ohun tí ò bá ti fún yàn láyọ̀, ohun tí ò jẹ́ kí ayọ̀ ẹni kún, kò ṣe Ọlọ́run. Kí ló kí ló kí èèyàn fẹ́ bọ́lọ́run ṣe wà pé inú àìmúnú wa dùn ní ẹ̀ láyọ̀ ẹ̀. Ní èmi ìlú lọ́wọ́ mi níṣẹ́ náà ló wá múnú Ọlọ́run dùn. Ẹ̀ kárí àwọn ọmọ mi ò níṣẹ́, ọmọ mi ò rọ́mọ bí, ọmọ mi ò lọ́kọ. Ẹ̀ ṣé ìwọ ló máa múnú Ọlọ́run dùn? Òun ló máa jẹ́ ayọ̀ Ọlọ́run. Tàbí the joy of God. Ah, ọmọ yẹn ò ríṣẹ́, ọmọ yẹn ò rí kíní, ọmọ yẹn ò rí ẹ̀ ẹ̀. That will not be the joy of God. Sátánì anilẹ̀ lára. Sátánì lè ní ènìyàn láyé. Sátánì la dójú ti ayé ẹni. Gbogbo ìpagun òkùnkùn, Olúwa fọ́ tútù. Olúwa fọ́ tútù. Gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé mi kó bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn lórí ilé mi kó bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn náà ràn mí kó bàjẹ́. Iṣẹ́ èkùkù pé náà ràn pé àwọn kan náà ràn ò lè ṣe léyìí. Àwọn kan náà ràn ò lè débi léyìí. Gbogbo iṣẹ́ òkùnkùn náà ayé mi di asán. Gbogbo iṣẹ́ òkùnkùn náà ràn mí dòfo. Ó yẹ lánàá, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá tó pọ̀ ní pàjágbá. Gbogbo iṣẹ́ òkùnkùn náà ayé àwọn èèyàn yìí máa kóríà máa kóraba ó sàyà wà ilẹ̀ agaraba ó sàlàkàtàlíà bàtẹ́lì àmà kó sàlàkàtàlíà bazuntoria máa kó sontoria ripatoria máa kó ṣèkéyàwá lẹ́pọ̀rọ̀ndọ̀s. Ẹ orúkọ Jésù yẹn. Gbogbo iṣẹ́ òkùnkùn adá ayé ẹni jójú kan, gbogbo iṣẹ́ òkùnkùn tí ò fẹ́ kó gbádùn ọmọ, tí ò fẹ́ kó jó tó jìyà fún rìpọ́tòríàbà, tí ò fẹ́ kó jẹnu tó gbìn láyé, rìpẹ́ntòríà, gbogbo eré tó ṣe rapande yàrá, gbogbo iṣẹ́ òkùnkùn abandadúró táyé ẹni, ó yá, ó yá, di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Nù lé mi lọ́wọ́ wa, Olúwa sọ di asán. Gbogbo iṣẹ́ òkùnkùn bẹ̀rẹ̀ sí di asán. Gbogbo agbára kágbára kó bẹ̀rẹ̀ sí di asán. Can you begin to exercise the authority that you have in Christ? Ẹ bẹ̀rẹ̀ sí Olúwa gbá tẹnu Jésù. Ó ní, "You shall dash them in pieces like a potter vessel." Mẹ́lẹ́ pradosu ó di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pé ọ̀nà mi là láti lọ. Mo dẹ́lẹ̀ lérí mi. Ọ̀nà mi là láti lọ. Ìyanu mi ṣẹlẹ̀. Ọ̀nà mi là láti lọ. Ayé mi gba ohun tuntun. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ńlá ló gbàdúrà. Ọ̀nà mi là láti lọ ní orúkọ Jésù. Ayé mi gba ohun tuntun. Ọ̀nà mi là láti lọ. Mazikalaba mazukotoyaba. Ọ̀nà mi là láti lọ ní orúkọ Jésù. Ohun ìyanu ṣẹlẹ̀. Ọ̀nà mi là láti lọ. Màkóríyàbá. Ọ̀nà àbáyọ là fún ayé mi. Àwọn ńlá ló gbàdúrà pé kí ọ̀nà rẹ là láti lọ ní orúkọ Jésù. Ọba tó pọ̀ nígbà tí agbára, ọ̀nà ayé àwọn èèyàn kó là látò lọ ní orúkọ Jésù. Ọ̀nà lórí ayé àwọn ọmọ ní orúkọ Jésù, lórí iṣẹ́ wọn sẹ́, ọ̀nà kó là látò lọ. Ọ̀nà òun dí májọ́ kó má yọ o ní orúkọ Jésù. Ọ̀nà òkè dí mọ́ọ̀rùn kó má fi ògo tiẹ̀ hàn. Ọ̀nà ò gbọ́dọ̀ dí mọ́ ọmọ. Ọ̀nà ìṣeré ò gbọ́dọ̀ dí mọ́ ọmọ. Ọ̀nà àti débi gíga ò gbọ́dọ̀ dí mọ́ ọmọ ní orúkọ Jésù. Ọ̀nà àti débi ẹ̀tẹ́rí ò gbọ́dọ̀ dí mọ́ ọmọ. Ọ̀nà àti gbó tútù ṣe ò gbọ́dọ̀ dí mọ́ ọmọ. Ọ̀nà kí ìrìnàjò gbé ò gbọ́dọ̀ dí mọ́ ọmọ ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè, ìwọ ọ̀nà ògo là fún ayé mi. Ìwọ ọ̀nà ọ̀wà là fún ayé mi. Ó yẹ, ó yẹ, ó yẹ, màmá ń bolo wà. Ẹ pe orúkọ Jésù. Ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mi ní sunkún. Ẹ o, Olúwa mi ní sunkún lórí ọmọ mi ní sunkún lórí ara mi, wọ́n ní sunkún. Orúkọ Jésù, ẹkún mi gbọ́dọ̀ sunkún o. Ẹ o, gbogbo tó fẹ́ gbomi jẹ́ lójú mi, Pé àwọn máa rẹ́nu ẹ̀. Ẹ o, áńgẹ́lì ewé o, jẹ́ kó ọmọ mi dàgbà. Ayé rẹ̀ ò gbọ́dọ̀ mọ bójú ọmọ. Áńgẹ́lì ewé o, jẹ́ kó ọmọ mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kó ọmọ mi dàgbà. Jẹ́ kó ọmọ mi dàgbà kó wá ṣiṣẹ́ f'Olúwa sá. Áńgẹ́lì ewé o, jẹ́ kó ọmọ mi dàgbà. Kó dàgbà, kó darúgbó, kó dògbò níwájú Olúwa o. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé wa. Óyá óyá. Áńgẹ́lì ewé o, jẹ́ kó ọmọ wa dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kó ọmọ wa dàgbà. Jẹ́ kó ọmọ wa dàgbà kó wá ṣiṣẹ́ f'Olúwa sá. Áńgẹ́lì ewé o, jẹ́ kó ọmọ wa dàgbà kó lè jẹ́ wọn ọmọ láyé. Ọkàn rẹ kó balẹ̀ lórí ọmọ gbogbo lórúkọ Jésù. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ wa dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ wa dàgbà. Jẹ́ kọ́mọ wa dàgbà kó wá ṣiṣẹ́ f'Olúwa. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ wa dàgbà. Ẹ pe orúkọ Jésù. Ìbànújẹ́ ò gbọdọ̀ wọlé mi wá. Ayọ̀ ní tèmi. Ó ní ìró ayọ̀ la máa gbọ́ láwùjọ àwọn olódodo. Ẹ pe orúkọ Jésù. Ìbànújẹ́ ò gbọdọ̀ wọṣẹ́ mi lọ. Ayọ̀ ní iṣẹ́ tèmi. He said, let the weak say he's strong, and let the poor say he's rich. That means God wants us to confess positive things in our life. God wants to have a positive thinking, positive mindset. Ohun rere kó máa ṣẹlẹ̀. Ayọ̀ ní tèmi náà ọdún yìí. Ìbànújẹ́ jìnnà sílé mi o. Àmúbá jìnnà sí ọ̀nà mi. Àṣetì jìnnà sí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ó dára kó máa yẹ kó dàgbà. Ó dára kó jẹ́ ọmọ. Ó dára kó rí ayọ̀ ọmọ. Ní orúkọ Jésù. Ìyà ò gbúdọ̀ dìran. Ẹkún ò gbúdọ̀ dìran. Ìbànújẹ́ ò gbúdọ̀ dìran. Ó yá, ó yá, ó yá, ó yá. Mi ò gbúdọ̀ sọkún. Mi ò gbúdọ̀ bànújẹ́. Ó yá, ẹ sọ fún Ọlọ́run. Jẹ́ kí ayọ̀ mi pọ̀ sí. Jẹ́ kó ọmọ mi dàgbà. Ire kó wọlé ayé mi wá. Ẹ sọ fún Ọlọ́run. Ohun tó yẹ kẹ́ rí ní ọdún yìí ó yẹ kẹ́ rí. Oore tẹ́ ti béèrè fún, ó yẹ kó wọlé wá. Good things you have been asking the Lord to do. Good things you have been trusting the Lord to give. Maye potoria makusa toriaba. Lekendoriama osuntoriaba. Lekandoriama kusuntoriaba. Lanteriama kushanteriaba. Lemprondo suntoriaba. Ó dá kó ṣẹlẹ̀. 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 Ó dá kí ayọ̀ yín dé. Nínú àdúrà yẹ kí ìyanu fara. Ó ní ọkọ̀ ògo kó pàdé ayé yín. Ó dá kí ìlérí kó ṣẹ. Ní orúkọ Jésù. Ìyanu yẹn kó bú jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Láti lọ bẹ̀ ìṣeré kó wọnú ayé mi lọ. Láti lọ bẹ̀ sí ṣeré. Ọmọ tó bẹ̀ sí ṣeré. Jẹ́ kó jẹ́ ìpín ọmọ mi, ìpín ilé mi re ni. I want to begin to declare it. Ìpín iṣẹ́ mi re ni. Ayọ̀ ni màá bẹ̀rẹ̀ sí rí. Mi ní rí ìbànújẹ́. Ó ìbùkún ni màá bẹ̀rẹ̀ sí rí. Ní orúkọ Jésù mi ní àmú bọ́. Ẹ sọ, begin to declare good things upon your life. Pé ire ni, ire ni tèmi, ire tèmi ní ọdún yìí. Àpèmọ́ra ni tèmi dire. Ó yá, pé orúkọ Jésù, pè mọ́ra rẹ. Àṣeyọrí ni tèmi, ìbùkún ni tèmi sẹ́, ayọ̀ ni tèmi, ògo ni tèmi. Ẹ̀ńdà ya bàbá. Yín kàdá, ó dà kí ìlérí ṣẹ o. Ẹ sọ fún Ọlọ́run. Ó dà kí n láyọ̀, ayọ̀ ni tèmi, ìbùkún ni tèmi. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ kí ayé mọ̀ ọ́ lórí ọ̀rọ̀ mi. Ọ̀pọ̀lọpọ̀ ayé tí mo tó ń ṣẹlẹ̀ sẹ́lòmíì, sister yẹn Màmá yẹn, brọ́dà yẹn, ẹ káyé wá mọ̀ ọ́. Wọ́n má ṣe mú ìṣínú ayé mi o. Ayé ò gbọdọ̀ fòṣì dá mi mọ̀. Ayé ò gbọdọ̀ fàrọ́mọ bí dá mi mọ̀ o. Ẹ ò gbọdọ̀ fi àìsàn mọ́ tèmi. Ẹ o ògo ní kàn fi mọ́ tèmi. Ẹ wá tiẹ̀ ní kàn fi wọ́ tèmi. Ayé ò gbọdọ̀ fi ìbànújẹ́ dá mi mọ̀. Ah, màmá yẹn yóò mọ màmá yẹn tí ń ṣẹlẹ̀ sínú ayé ẹ̀. O màmá yẹn tó gbógun jáde nínú ayé àwọn ọmọ yẹn. Ẹ wò màmá yẹn tẹ́ ẹ bó ṣe kán dá ọmọ nìyẹn. Wọ́n gbọ́dọ̀ pé wọ́n gbọ́dọ̀ fọdá ṣàìdá ayé rẹ mọ̀. Ó yá, lórúkọ ayé kó dá mi mọ̀ fún rere. Ayé kó dá mi mọ̀ fún rere. Ayé kó dá iṣẹ́ mi mọ̀ fún rere. Ìgbà wo ni bísíǹsì ẹ̀ ń bẹ̀rẹ̀ tó bú? Bẹ́ẹ̀ ni ó yẹ kó dá ọmọ fún. Màkàílì àyà. Oró yẹ káyé dá mi mọ̀ fún rere. Ní orúkọ Jésù. Oró yẹ káyé dá mi mọ̀ fún rere. Mọ́lá lánàá gbàdúrà. Ó ní kí Ọlọ́run alààyè ó forí kí ayé forí dá ọmọ nínú ọdún yìí ní orúkọ Jésù. Màtórí àmàkọ́ ṣàìdìbà látẹ́rì àmàkú sàtáyàwá. Olúwa fẹ́ kọ́ fẹ́ ohun rẹ̀ dá ayé àwọn ọmọ mi mọ̀. Wọ́n gbọ́dọ̀ fi àìsàn dá ọmọ ní orúkọ Jésù. Wọ́n gbọ́dọ̀ fi ìbànújẹ́ dá ọmọ. Ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Mazika toriaba matotoriaba masutotoriaba makotoriama kosaidaba matoria masitelebo. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù, Jésù, gbàdúrà mi. Gbàdúrà agbára lómi. Má ṣe kọjá mi. Jésù Olúwa. Jésù, Jésù, jọ̀ọ́ gbàdúrà mi, gbàdúrà mi. Tí wọ́n bá pẹ̀lú mi. Má ṣe kọjá mi. Jésù Olúwa. Jésù, Jésù, jọ̀ọ́ àdúrà mi, gbọ́ àdúrà mi o. Tí wọ́n bá pẹ̀lú mi. Má ṣe kọjá mi. Jésù Olúwa. Jésù, Jésù, jọ̀ọ́ àdúrà wa bàtí tí wọ́n bá pẹ̀lú mi. Ṣe kọjá papọ̀ tí ìkúnjọ Olódùmarè óyá óyá. Jésù, Jésù, jọ̀ọ́ àdúrà mi, gbọ́ àdúrà mi. Tí wọ́n bá ń fẹ́ lómi. Ṣe kó tà mí. Bẹ́ẹ̀ kò sọ fún Ọlọ́run, Olúwa dáhùn ẹ̀bẹ̀ mi sẹ́. Jẹ́ ká àdúrà mi gbà. Tí Ọlọ́run ní pé kí èèyàn máa ṣẹbọ, kí èèyàn má lọ sí di òrìṣà, pé kí èèyàn má gbẹ́kẹ̀lé agbára kágbára, pé kí èèyàn má wà agbára lọ́bì kígbe. Tẹ́ pé ọ̀nà àbáyọ náà ni pé kí èèyàn bá wọn sọ̀rọ̀. Ẹ wá porúkọ Jésù. Olúwa gbọ́ àdúrà mi. Olúwa dá mi lóhùn. Ìwọ ilẹ̀kùn orí mi sílẹ̀ láti mi lọ.
Jẹ́ kí ìfarahàn ògo àti ẹwà rẹ kó farahàn ayé mi. Bó ṣe gbà yìí kó wá rí bẹ́ẹ̀. Ẹni tó béèrè fún ìwòsàn, kí ìwòsàn ẹ ṣẹ̀ nínú àgọ́ ara. Ẹni tó béèrè fún ohun tuntun, kó di mímọ̀. Jésù, gbọ́ àdúrà mi. Ìyanu rẹ kó di mímọ̀ fún ayé mi. Jésù, gbọ́ àdúrà mi. Ìwọ ògo bú jáde. O gbọ́dọ̀ kọjá mi láàárọ̀ yìí o. O gbọ́dọ̀ kọjá mi láàárọ̀ yìí o. Olúwa tẹ ní kó ràn mí lọ́wọ́ ni. O gbọ́dọ̀ kọjá mi láàárọ̀ yìí. Ọlọ́run, lánàá gbàdúrà. Kò gbọ́dọ̀ kọjá rẹ láàárọ̀ yìí. Kó dìde àánú ni. O gbọ́dọ̀ kọjá mi láàárọ̀ yìí. Kó gbóúnjẹ ìyàlẹ́nu mi. Àì màkàì màsáìlà. O gbọ́dọ̀ kọjá mi láàárọ̀ yìí. Lè prendo ṣìgàbà. Kó jẹ́ kí ògo yẹn kú jáde ni o. O gbọ́dọ̀ kọjá mi láàárọ̀ yìí. Kó sọ ohun tuntun kí ayé nínú ayé mi ní. Màmá ń bolo wà sẹ́. Kò gbọ́dọ̀ kọjá ẹ̀ nínú àdúrà yìí. Ó ní ká wá àti dé báyìí. Màtáyà, ó ní ẹ ké pè mí, ó dẹ kó dáhùn. Lè ṣe é kiri yaba. Ó ní ẹ béèrè. Ó ní kí ayé wa kó rí gbà. Ẹ pè orúkọ Jésù. Ó gbọ́dọ̀ kọjá mi láàárọ̀ yìí. Dá àwọn èèyàn yìí lóhùn. Jésù, ó gbọ́dọ̀ kọjá wọn láàárọ̀ yìí. Ṣílẹ̀kùn rí ayé wọn. Jésù, ó gbọ́dọ̀ kọjá wọn láàárọ̀ yìí. Bí orí wọn dìde. Lanu gbàdúrà. Bakolia masta irubitalia. Gondandiria azigondiabo. Labrando tikaba. Àgbọ́dọ̀ banújẹ́ ní ayọ̀ àgbọ́dọ̀ bàjẹ́. Ó yẹ ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Lọ sídòyàwá. Kò gbọ́dọ̀ kọjá ẹ láàárọ̀ yìí. Iṣẹ́ tó ń wá yẹn, ó nà kó fún ọ. Ọmọ tó fẹ́ gbẹ́jọ́ láyé yẹn, ó nà kó rí bí o. Ní ọkọ tó fẹ́ ní tàbí ayasẹ́. Makoya mako saidaba. Somebody pray. Orúkọ Jésù, kò gbọ́dọ̀ kọjá ẹ láàárọ̀ yìí. Elia mamo saida. Haili makura batalia. Kendo yamako frada. Sontori yamako karibae. Somebody pray. Jesus, do not pass me by. Jesus, do not pass me by. Jesus, do not pass me by. Orúkọ Jésù, kò gbọ́dọ̀ kọjá ẹ láàárọ̀ yìí. Kó dìde ìrànlọ́wọ́, kó dìde ọ̀rọ̀ lọ́wọ́, kó daṣọ àṣírí bò wá, kó daṣọ iyì wọ̀. Ọlọ́run kó daṣọ àṣírí bò ayé wa. Màtórí gbogbo agbára tó fẹ́ jẹ́ ọwọ́ wò, gbogbo ohun tó fẹ́ jẹ́ ọwọ́ wò, ogun náà kó parẹ́. Every power, every spirit, every power that want to naked your life. Èyí tó fẹ́ jẹ́ ayé rẹ wò wò, èyí tó fẹ́ jẹ́ ayé ọmọ rẹ wò wò, gbogbo ogun adójútì ẹni, gbogbo ogun afáyé ẹni ṣe ẹ̀yẹ láàárọ̀ kó parẹ́, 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 kó parẹ́. Gbogbo ipakípa gbogbo, gbogbo ètekéte gbogbo, gbogbo ìmọ̀kímọ̀ gbogbo, gbogbo ọ̀rọ̀kọ̀rọ̀ gbogbo làbẹ́rù sáìtàlíà nínú ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ àwọn èèyàn yìí, lórí ọ̀nà àwọn èèyàn yìí, lórí àwọn èèyàn yìí, ní ọ̀nà gbogbo, ẹ pòórá lórúkọ Jésù. Ẹ pòórá ní orúkọ Jésù. Nínú ayé wa, ẹ pòórá. Ní ọ̀nà wa, ẹ pòórá. Gbogbo agbákagbára, gbogbo àjèjì ẹ̀mí, gbogbo agbákagbára, gbogbo ọ̀rọ̀kọ̀rọ̀ lótàlíàmà sọlíàdìàbòkàbà lẹ́pẹ̀rẹ́ndò sígírẹ́bà lórúkọ Jésù, nínú ayé àwọn èèyàn yìí, kó pòórá, kó pòórá, kó pòórá. Ó dẹ̀bìrì ẹ̀rí gbà. Gbogbo ìdààmú ọkàn gbogbo, gbogbo ìfòyà gbogbo, ìpòrúru ọkàn gbogbo, ìbẹ̀rù gbogbo, pòórá lónìí, pòórá lónìí, pòórá lónìí. Disappear, disappear, disappear. Àdúrà yín kó gbà. Olúwa kó tẹ́tí sí ẹ̀bẹ̀ yín, kó gbọ́ ohùn yín, kó dáhùn, kí ire yẹn kó tẹ̀ yín lọ́wọ́. Receive it. Ah, receive it. Ẹgbàre yẹn, ẹ̀rọ gbáyọ̀ yẹn, ẹ̀rọ gbalẹ̀ yẹn, ẹ̀rọ ṣe rere, kẹ́ padà pẹ̀lú ẹ̀rí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi wà tó lùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Praise the Lord. Hallelujah. Praise the Lord. Yẹ ìbéèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ẹ sọ nípa ohun tẹ́ ń fẹ́ níwájú Ọlọ́run. Pé Jésù, ohun tí mo fẹ́ rèé. Make your request known before the Lord. Ask the Lord for what you need. Ẹ béèrè ohun tẹ́ ń fẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọ̀nà lẹ́fẹ́ kó gbà yọ sí ayé. Ẹ ò Jésù, mo fẹ́ ìrànlọ́wọ́. Jésù, mo fẹ́ àánú. Jésù, mo fẹ́ ògo. Jésù, mo fẹ́ ẹwà rẹ o. Mo fẹ́ wòsàn o. Ẹ porúkọ Jésù yẹn dáa, ohun tẹ́ ń fẹ́ sọ fún Ọlọ́run. Tell the Lord kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe béèrè. Kí Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀. Kójú má ṣe tì yín o. Káyé má ṣe yọ̀ yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àtagbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Kó rí bẹ́ẹ̀, ẹ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú. Lẹ́ni, I told us that we are praying and we are seeking the grace of God in prayer. You know, we do pray, it's daily prayer. We are adding fasting to it, to your own time. But the time probably a little bit different from as from tomorrow. But we are coming in the morning and also some few are in the afternoon. And by God's grace, yes, we are fasting. I know so many of you are too, but you're still fasting. I'm not going to change it. But probably I probably come different times, like afternoon, probably around 4. I do that Yoruba section together. So, but tomorrow, as from tomorrow, is going to be different hours also. I know that great things will happen in your life in Jesus' name. Mo pe ẹnu ìṣẹ̀lẹ̀ náà yìí nínú ògo jáde. Jẹ́ ìgbàládùra. Ọ̀run yóò mú ṣe fún yín nígbà gbà náà àdúrà. Gbogbo tẹ́ bá náwó sí fún ìyanu, ọ̀run kó ṣí fún yín. Ògo kó farahàn. Ilé ìgbẹ́ jáde lọ́sẹ̀ kọ́lọ́run kó bá yín. Ẹ̀ ní ṣìrìn, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀. Ohun rere kọ́lọ́run kó ṣe fún yín. Kó lọ́ kó bá yín sọ̀rọ̀. Kó ṣí lójú ẹ̀mí. Ọ̀nà tẹ́ máa fi ọ̀nà. Kó fi ní àlá ìjìnlẹ̀ àti ìran ìjìnlẹ̀. Gbogbo ẹ̀bùn ẹ̀mí gbogbo kó farahàn. Ọlọ́run, as we to seek your face this week fún ìgbọ́wọ́sókè ní gbogbo ọ̀nà. Kí Ọlọ́run kó gbé ọwọ́ rẹ̀ sókè. Kó gbé rẹ̀ sókè, kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, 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 àmín. Gbogbo àránsí ò ní mú ọ. Ẹ o, gbogbo ológun ò ní ò ní ṣíléyà o. Ò ṣíléyà. Ẹ ṣíléyà. Ò ní ṣíléyà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù wa. Àmín. Thank you for being here. God bless you. Oore ọ̀fẹ́ Jésù bá yín gbé, ẹ̀jẹ̀ Jésù kò yóò mi ẹ̀ka. Jésù Olúwa wa. Àmín, àmín. Thank you. See you later on in the morning. God bless you. Bye bye.